Lánú gbàdúrà. Ẹ̀yin tẹ́ ẹlẹ́ni gbà kí n jẹ́ èèyàn, ẹlẹ́ni gbà kí n rógolo, ẹlẹ́ni gbà kọ́wọ́ mi ó tẹ tí ó sọ mí dé èèyàn. Ẹ lọ kú. Bẹ́ẹ̀ ṣe pàtó ẹ máa kú. Gbogbo ẹ̀yin tẹ́ yípo mi tẹ́ ẹlẹ́ni gbà kí n ṣe rere, gbogbo àwọn tó ń ṣe mítì lórí rẹ, sọ pé kí lè ọlọ́nu kó gbé gbogbo wọn mì. Tó ń ṣe mítì nítorí ọmọ rẹ, tó ń ṣe mítì nítorí iṣẹ́ ọmọ rẹ, nítorí iṣẹ́ rẹ, nítorí ògo rẹ, ilẹ̀ lánú gbé wọn mì. Ilẹ̀ lánú gbé wọn mì. Ẹ̀yin ayọ̀lẹ́nu tẹ́ yọmí lẹ́nu tó gẹ̀. Ṣé wòlíì èké ni? Ṣé babaláwo èké ni? Ṣáfẹ́ èké ni? Ọyẹ ilẹ̀ lánú gbé wọn mì. Ẹnikẹ́ni tí ì bá jẹ́ tó wà ní ẹni tó ń yọ mí lẹ́nu, tó wà ní ẹni tó ń domi ayé mi rú, máa sọ bẹ́ẹ̀, ilẹ̀ lánú gbé wọn mì. Ẹni tó ń domi ayé rẹ rú, ẹni tó kọ́ tó náà lọ́wọ́ sí ìṣubú rẹ, ilẹ̀ lánú gbé wọn mì. Ọ̀sẹ̀ ìkórè láwa yìí, oṣù ìkórè láwa yìí, oṣù ìkórè láwa yìí, ọ̀sẹ̀ àkọ́kọ́ ní oṣù kọkànlá ní on 28 ní ìkórè. Gbàdúrà, Tuesday mẹ́rin ìyanu ó ṣẹlẹ̀, Sunday mẹ́rin ìyanu ó ṣẹlẹ̀, oníṣájú ìkórè yìí. Lórúkọ Jésù ni a gbàdúrà. Jẹ́ ká gbà kan sí kó pé mẹ́fà kó tó máa lọlé. Gbogbo ń tẹ́ fi pamọ́ tó yẹ kó ṣe mí lóore, ẹni tán fi pamọ́ tó yẹ kó ràn lọ́wọ́, àti tán fi pamọ́ láyé tiẹ̀ gan tó yẹ kó ṣe ọ́ lóore, Olúwa máa ṣàwárí rẹ̀. Ṣàwárí gbogbo ń tẹ́ fi pamọ́, táyé fi pamọ́ nítorí mi, tọ́ta fi pamọ́, tájẹ fi pamọ́, tóso fi pamọ́, tẹ́mẹ̀rẹ̀ fi pamọ́, tẹ́lẹ̀bọ́lọ́gùn fi pamọ́, tẹ́gùn ìdílé fi pamọ́. Wọ́n ń darí ẹ̀ láti fílẹ̀jì ẹ òṣì, wọ́n fi ń bọ ọjà, ó dópin lónìí lórúkọ Jésù. Gbogbo nǹkan fi pamọ́ nítorí mi, nǹkan rere, nǹkan ayọ̀, kì í ṣe bó ṣe Ọlọ́run ò dá ọ bí eléyìí. Àwọn kan náà fi nǹkan pamọ́, wọ́n fẹ̀tọ́ ẹ pamọ́, wọ́n fàyọ̀ ẹ pamọ́, wọ́n fìdí ẹ pamọ́, wọ́n fi iṣẹ́ ẹ pamọ́, wọ́n fògo ẹ pamọ́. Sọ pé Olúwa lọ ṣàwárí gbogbo nǹkan ayé fi pamọ́, ntájẹ fi pamọ́, tó fi pamọ́, tó mìíràn fi pamọ́, tẹlẹbọlógún pamọ́, tí wọ́n lè fi pamọ́. Olúwa lọ ṣàwárí rẹ̀ fún mi báyìí. Àdúrà. Ó mà gbàdúrà, lánú kó gbàdúrà. Ohun tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ rẹ wọ́n ti fi pamọ́. Ohun tí ìbá bu ayọ̀ fún ọ, tí ìbá búre sínú ayé ẹ ti fi pamọ́. Sọ́kọ ló fi pamọ́ ni? Ṣé ìyàwó rẹ náà pamọ́ ni? Ṣéṣẹ́ rẹ náà pamọ́ ni? Sọ́gò rẹ náà pamọ́ ni? Sálùyọ ló fi pamọ́ ni? Ṣáàgò ara rẹ ló fi pamọ́ ni? Olúwa wárí fún mi. Gbogbo táyé fi pamọ́ tó yẹ kó jẹ́ ayọ̀ fún mi, wárí fún mi, wárí fún mi, wárí fún mi. Lórúkọ Jésù ni a gbàdúrà. Jẹ́ ká kọrin lẹ́ẹ̀mẹ́ta. Mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé. Ọ̀yà àṣẹ bẹ̀rẹ̀ báyìí ni o. Èmi mọ ọkọ yẹn, ìwọ ló fẹnu ẹ̀kọ́ eléyìí. A fẹ́ bẹ̀rẹ̀ báyìí ní ẹ̀ẹ̀mẹ́ta lákọ̀ọ́. Wò ó mọ́ dòde ẹni tí ń fà á sí abẹ́lẹ̀. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ tá a bá fẹ́ bọ́ lọ́wọ́ ogun kì í sọ̀rọ̀ ẹ mo ti tó nísinmi. Irọ́ o, wàá pariwo gbò, kò ní ìdíkọ́ bára mu sáṣìṣẹ́ lẹ́ẹ̀mẹ́ta.
Ẹni tó máa fà ńlẹ̀ tí ń fi gbé báyà bẹ́ẹ̀sì àbí tírẹ́bù ní fi ń gbé lábẹ́lẹ̀, ìwọ fílẹ̀ jọ máa fi gbé ohun àdúrà ní òfin gbélé o. Ọ̀ya orin.
Mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tẹ̀mí o, ogun ayé mi ẹ̀wà bígbà. Mo ti tó nísinmi, mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé mi ẹ̀wà bígbà. Mo ti tó nísinmi, mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tẹ̀mí o, ogun ayé mi ẹ̀wà bígbà. Mo ti tó nísinmi.
Ọ̀ya omi kọ̀ọ̀kan lọ́fẹ̀ẹ́, omi, water.
Mo ti tó nísinmi, ara ti tó dẹ̀mí o, ogun ayé mi ẹ̀wà bígbà. Mo ti tó nísinmi, mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tẹ̀mí o, Ogun ayé mi ẹ̀wà bígbà.
A máa fún ọ lómi kan. A gbàdúrà. Ìyanu ó lè ṣẹlẹ̀.
Mo ti tó nísinmi, mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tẹ̀mí o, ogun ayé mi ẹ̀wà bígbà. Mo ti tó nísinmi, mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó dẹ̀mí o.
Omi yẹn máa bá Ọlọ́run sọ̀rọ̀ lórí.
Ogun ayé mi ẹ̀wà bígbà. Mo ti tó nísinmi. Má wo mi nírọ̀ o, ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ìsinmi náà ló ń wá o.
Olúwa àánú láyé mi bèrè. Má wo mi nírọ̀ o, ìyanu lọ̀rọ̀ mi fẹ́. Olúwa àánú láyé mi bèrè. Má wo mi nírọ̀ o, ìyanu lọ̀rọ̀ mi fẹ́. Olúwa àánú láyé mi bèrè.
Ṣé o gbọ́ láti gba omi? Nà sókè. Tórùgbẹ́ bá ń gbẹ̀yàn, tó bá sáré, tó bá ń bó lára, bó ló ṣe máa ń ṣe ẹ̀ láàrin yàn, ọkàn ọkọ̀ balẹ̀. Tó bá gbàwẹ̀ bíríbírí, tàbá àwẹ̀ funfun tó máa ń yàn káàkiri yẹn, tàbí bíríbírí ọlọ́sẹ̀ kan tán fún ọ, tó bá mú mi, bó lára yóò ṣe ṣe, ààrẹ ọ balẹ̀, aró tù ẹ́. Àwẹ̀ rẹ ti dópin lónìí. Mo ní àwẹ̀ rẹ ti tán lénìí. Tó o bá gbà àwẹ̀ àbí lénìí, omi ni ó mu, àwẹ̀ ọ̀já. Ó mú mi ìtún tó kò mí lénìí, mọ́ mu lọ ilé. Gbogbo ẹ̀ ni ó mu tán. Sórí àwẹ̀ rẹ yẹn sọ́díjọ́ mi. Nítorí ọgbà ẹ̀ náà tó ọmọ bó ti ń gbà àwẹ̀ ni. Àdúrà ti gbà. Só ti nà sókè. Sọ pé Olúwa, ayé mi ń fẹ́ sinmi, iṣẹ́ mi ń fẹ́ sinmi, ìdílé mi ń fẹ́ sinmi, pàṣẹ ìsinmi sáyé mi. Àdúrà lórúkọ gbàdúrà. Olúwa, pàṣẹ ìsinmi sáyé mi, pàṣẹ ìsinmi sínú ìdílé mi, pàṣẹ ìsinmi sórí iṣẹ́ mi. Lórúkọ gbàdúrà. Olúwa, pàṣẹ ìsinmi sáyé rẹ. Olúwa, pàṣẹ ìsinmi sáyé rẹ. Gbàdúrà, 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 gbàdúrà. Òní lọ́jọ́ ìsinmi, ìsinmi ó dé báyìí. Òní lọ́jọ́ ìsinmi máa dé o, kò ní dọ̀la. Oṣù kọkànlá ló tún wà yìí. Béèrè fún sinmi láti January, wo bó ṣe ń sáré kiri. Béèrè fún sinmi, kò sákòjọ ogun náà kan tá torí kan sóò ní gbàdúrà báyìí. Kó o mọ wojú èèyàn tó jẹ sóò ní gbàdúrà báyìí. Olúwa, mo ti tó nísinmi, pàṣẹ ìsinmi sáyè mi. Oṣù tuntun láwà yìí, sóò ní gbàdúrà. Òní lọ́jọ́ kejì oṣù kọkànlá. Olúwa, pàṣẹ ìsinmi sáyé mi.
Olúwa, mo ti dé, pàṣẹ ìsinmi sáyè mi. Mo ti dé, Olúwa. Mi ì fẹ́ fòòró mọ́. Mi ì fẹ́ jìyà mọ́. Mi ì fẹ́ mọ̀sí mọ́. Mi ì fẹ́ mọ̀pọ̀jú mọ́. Pàṣẹ ìsinmi sáyè mi o. Oṣù kọkànlá yìí, Olúwa, fún mi nísinmi. Ogun jíjà rẹ ti tó, ti tán. Ó ti dópin, ìsinmi ló kù. Ìsinmi ló kù. Ìsinmi ló kù. Ẹ máa gbàdúrà. Lórúkọ Jésù ni a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù. Ọlọ́run tí ń gbé ọ̀run, tí ń ti ọ̀run so nǹkan àmì sínú ayé. A mọ̀ pé ọ̀run dùn, ṣùgbọ́n láti ọ̀run ló ti ń pàṣẹ oore tí ń ṣẹlẹ̀ sínú ayé. Olúwa, bójú wọlẹ̀ láti ọ̀run kó wo àwọn èèyàn rẹ tó mú omi yìí lọ́wọ́. Ó yá, pàṣẹ ìsinmi sáyé wọn lórúkọ Jésù. Gbogbo ogun ìpọ́njú, ogun òṣì, ogun àìsàn, ogun àìlákójọ, ogun àìlédìde, ogun àtidókèdógún, ogun àìbálànú pàdé, àmì àmúbọ́láyé wa, gbogbo ogun yìí, ó yá, lórúkọ Jésù, ó yá, ká kúrò. Lónìí, Olúwa, jẹ́ ká rí ìyanu rẹ̀. Àwọn èèyàn mi rèé, Olúwa, jẹ́ ká rí ìyanu rẹ̀. Gbogbo èyí tẹ́ ń wo ètò yìí, ó yá, ẹ máa rí ìyanu Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà níbí, ẹ máa rí ìyanu Ọlọ́run. Gbogbo bí ayé fi pamọ́ sí, mo mú jáde. Mo ní lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ jáde wá. A fi arọ yẹn pamọ́. Wọn ló ti ya arọ láti inú ìyá rẹ̀ wá. Ó ní lórúkọ Jésù. Ó ní ó yá, dìde kó o máa rìn. Ó dẹ̀ rìn. Gbogbo ẹ̀yin tán ti gbé ṣubú ní ògo, ẹ̀yin tán ti gbé ṣubú ní ọlá, ẹ̀yin tẹ́ ẹ̀kan tí ẹ̀rìn rí, tẹ́ ẹ̀kan rákò láti jọ délé ayé, ẹ̀rọ náà lọ rí, ó yá, mo pàṣẹ, ẹ dìde, ẹ máa rìn. Orí Lásárù, òkú ọjọ́ kèló, ọjọ́ kèló, á ló ti ń rùn. Lásárù ti ń rùn, ó ti ń rùn. Jésù ní mú mi débẹ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀yin ará rẹ̀, ẹ̀yin ẹbí, ẹ mú un débẹ̀, jẹun wo bẹ́ẹ̀. Àwọn ló ti ń rùn nísinsìnyí o. Jésù ní sọ̀rọ̀ òórùn mọ̀ bẹ́ẹ̀ sọ. Iṣẹ́ ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀ láyé yìí. Gbogbo tó ti dókú, gbogbo táyé ti dókú, mo pàṣẹ orúkọ tí ẹ̀ ń jẹ́, ní orúkọ tí ẹ̀ ń jẹ́, mo pàṣẹ lórúkọ Jésù, mo pè ń jáde lórúkọ ẹnìkọ̀ọ̀kan yín. Ó yá, jáde, ẹ máa yè. Ó ní Násárù, Násárù ń bọ́ ló wà? Ó ní ó jáde, ó dẹ̀ jáde. Gbogbo tó ti dòkú láyé yín, iṣẹ́ tó ti dòkú, ayé tó ti dòkú, ọpọlọ tó ti dòkú torí ìdààmú, ó yá, mo pàṣẹ, ẹ jáde wá lórúkọ Jésù, kẹ́ mọ́ yè. Àgọ́ ara tó dòkú mí, egungun ní sanni, mo pàṣẹ, ó yá, jáde wá kó yè. Látòní lọ, ẹ ti yè. Mo lẹ́ ẹ ti yè, ẹ ti làlùyọ, ẹ ti rọ́nà lọ. Ọdẹ akápapọ̀ báyìí, ẹnìkan ṣoṣo ń wò bó ṣe sàmì yẹn, bóyá ó sàmì àdúrà tàbí ó kàn ṣe kékeré. Ẹnìkan ṣoṣo tó bá pàdé tó fi dìde láyé, ibikíbi torí ó wà, kọ́ńtì kọ́ńtì torí ó wà, ẹnìkan ṣoṣo tó bá pàdé táyé yóò fi lógo, tó fi di ẹni òkè, ó yá, lọ bá pàdé lórúkọ Jésù. Bó o bá ṣe ń mu omi yìí, gbogbo eré tó dè mọ́lẹ̀ nínú rẹ, ìwọ náà lára nù, ara ń gbénú rẹ, ara wà nù rẹ, gbogbo tó ti dè mọ́lẹ̀ nínú rẹ tó dàbí àrà tó yẹ para ni tí ò ráàyè rí àrà dá, Ọ̀yá máa dára lórúkọ Jésù. Gbogbo bí ìgbéga wà, ibi ayọ̀ wà, ibi ìdùnnú wà, ibi àlàáfíà wà, ibi ìrànlọ́wọ́ wà, ọ̀yá lọ síbẹ̀. Kọ́ ọ lọ mọ́ jẹun bí ọba ń bẹ̀. Kọ́ ọ lọ mọ́ ṣe bí ọba ń bẹ̀. Ìwọ ló níbẹ̀. Olúwa gbàbẹ̀ fún ọ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ ti já sáyọ̀. Ó ti já sọ́pẹ́. Lórúkọ Jésù ní a gbàdúrà. Omi yẹn wàá mú kó tó kúrò mí. Mẹ́sàn kó mú kó tó kúrò mí. Ìtura máa dé bá a lórúkọ Jésù.